20, 22 months down the road, to the glory of God and to your wisdom, to your tenacity, to your farsightedness, to your renewed hope initiatives. This is the first time in the history of this country that I can remember tí a máa sọ pé à ń gbàwẹ̀ tí owó oúnjẹ ń wálẹ̀. Àbẹ́ẹ̀kọ́, ẹ kì í láàpù, ẹ kì í láàpù president. Sábàtì ti sọ pé ẹ ti ń múra àwẹ̀, ẹ ti máa rí gbogbo rice, gbogbo ẹ̀, sugar, gbogbo ẹ̀ máa lọ sókè. The prices of food items are actually on a downward trend. Àwọn OGTV lọ sọ́jà, àwọn ìyálọ́jà sọ pé, ah, oúnjẹ ti wálẹ̀ o, oúnjẹ ti wálẹ̀ o, price oúnjẹ ti wálẹ̀ o, rice ti wálẹ̀ o, ẹ̀wà ti wálẹ̀ o, gàrí ti wálẹ̀ o. Ó dẹ̀ pọ̀ lọ́jà. Exchange rate has been stable over the last 15 to 16 months and predictable. Inflation tí gbogbo wa ń bẹ̀rù pé, ah, ó máa lọ uncontrollably, the inflation is also coming down. The price of petrol, every week the price of petrol is also coming down. Mr. President, ẹ kú oríire.